بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير النبيين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run, ọba ṣèyówù, ọba tó tún kádàrá, ó wù nínú ọlá rẹ̀, ó ní a tún pàdé lọ́jọ́ tòní dédé àsìkò táwa yìí. Ẹ̀jẹ̀ àjọ dúpẹ́ pé Alhamdulillah. Bẹ́ẹ̀ tí ń wò mí nínú ilé yín bẹ́ẹ̀ ń nì, àbí lórí fóònù yín lẹ tí ń wò, ẹ̀jẹ̀ àjọ pé Alhamdulillah. Ìbáṣọ ọ́fíìsì orí ìṣesí yòówù kí ẹ wà tẹ́ láǹfààní àti máa wo Sunna TV ọba dédé àsìkò yìí, ẹ̀jẹ̀ àjọ pé Alhamdulillah. Ẹ má wá gbàgbé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ fún wa pé tá a bá sùn tá a jí, ká dúpẹ́ fún Ọlọ́run lẹ́ni tí ó wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nusur. Mo mọ̀ pé gbogbo wa la mọ̀, ní gbogbo wa tá a bá jí ẹ̀já máa wí gbólóhùn ní ká máa fi dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tó tún ṣẹ́wa kù wá dòní. Abẹ́lọ́hún má ṣẹ́wa kù fún yàjẹ́, má ṣẹ́wa kù fún ṣìta, má ṣẹ́wa kù sínú ìdààmú, má ṣẹ́wa kù sínú ìyapa rẹ̀ Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ńṣánlá Muhammad sallallahu alayhi wa sallam, olóore jùlọ nínú gbogbo ẹ̀dá, ẹni Ọlọ́run fi sẹ́nà sí gbogbo ayé, bàbá Fatima Abalikọ́sìmí. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kí a máa ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kí a máa. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fánàbí. Mo wá kí wa ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé, nítorí Sunna TV Yorùbá ọkárí ayé jàmá. Bí ó sì tẹ́lì lọ́dọ̀ tí yín, tẹ́ bá lọ sórí fóònù yín, àwọn Android yín, tẹ́ bá ti lọ síbi YouTube ń bẹ̀, ẹ tẹ Sunna TV Yorùbá, kedere lẹ máa bá wa pàdé ń bẹ̀, ẹ ní ìdààmú ní gbogbo bí yóò tá a bá wà láyé lálàǹfààní àti wo Sunna TV Yorùbá. Ọ wá ní pé àsọ fún ọ, kò sáwíjàre fún ọmọ lọ́dọ̀ Ọlọ́run, nítorí àìwí òsí, àìgbọ́bùṣe, agbọ́mọgbà nìkan ló kù tí ó rojọ́, àbóhun ní ọ̀jẹ̀ka níwájú Ọlọ́run lọ́jọ́ àlùkìyámà. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, mo kẹ́yìn àlùfáà wa, gbogbo ẹ̀yin àjíǹrín bàmbàmà, gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ ń gba ojúlé Sunna TV Yorùbá ní àyín kọjá, tẹ́fí ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, bẹ́ẹ̀ ń fún wa láwọn ìdánilẹ́kọ̀ọ́ kan tẹ́ ń pa wá láwọn àkíyèsí, mo kí yín o. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa dókítà àgbà nílé ní Markaz nílùú Sàkété lórílẹ̀‐èdè Benin Republic. Àkí bàbá ní Mal Khalifa, Ọlọ́run ò ní bàjẹ́. Ọba tó pẹ̀lú àwọn bàbá nígbà ayé wọn, yóò bá wa kún yín náà, yóò bá wa pẹ̀lú yín, orí ò ní ta yín, ọrùn ò ní wọ̀ yín ẹ̀ tó débùsọ̀. Ọlá ìpín méjì Ọlọ́run.
Mo wá kí dókítà wa ní àyín tí wọ́n ń tukọ̀ wá ń bí, bàbá wa àdọ́kítọ́r tí mo fẹ́ wá tí àpọ́nlé dárúkọ wọn, Abdulrahim Sheikh Thani. Akẹ́yìn náà púpọ̀, ẹ kú gbogbo gbà, ẹ kú ọpọlọ, ọpọlọ náà ò ní doríkodò, ìmọ̀ yín ò ní jọba, ẹ bá ń ṣe àmì náà gbogbo bí ẹ bá wà. Lẹ́yìn náà mo kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wá ń bí, àwọn ẹnjìníà nu, àwọn tẹkiníṣíàn lọ́kùnrin lóbìnrin, àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú, àlọ́ àbọ̀ yín ọmọ dá àjọ bámbi ó ti lérè lọ́jọ́ àlùkìyámà, ọlá ìpè méjì Ọlọ́run. Tọ́ mo wá kí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, bẹ́ẹ̀ ni àwọn bàbá wa Alhaj Zakaria Saifuddin Super Àríkọ́ṣe láti Àjàrà wá sájàṣẹ́, látàjàṣẹ́ lọ sí Àjàrà lórílẹ̀‐èdè Benin Republic. Ọlọ́njẹ́ kí a máa dá fún bàbá àtàwọn ìyá tán ti lọ́nbẹ̀ àtàwọn ọmọ náà. Àwọn ọmọ yìí tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́ akínyín o, Ọlọ́wọ́n bá wa kún yín, Ọlọ́wọ́n bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má sun yín o, kó má rẹ̀ yín o. Ọlọ́run tẹ́ ń bá nájà nì, òun ni ẹ máa dájú kọ́ kẹ́ ẹ máa wò, nítorí wípé ẹ̀dá kan ò ní wà láyé kó má rẹ̀ ń tí ọmọ gàn án. Bẹ́ẹ̀ ni kò sí yọ rẹ̀ ń tí ọmọ gàn án, ṣùgbọ́n ẹ má wá wò yín ni, Ọlọ́run ni ẹ máa wò. Àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run, Ọlọ́run ò ní kúrò ẹ̀mí yín. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ bá gbàgbé, ó ti pọ̀ lórí ètò yìí níbi irun, níbi irun, níbi irun. Kọ́dà bàbá kan bí mi, wọ́n ní ìkùyẹ́bó ló ti jẹ́ níbi irun. Mo ní bẹ́ẹ̀ ni, Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam ó ní tó bá dọjọ́ gbéǹde alkiyama, tí wọ́n bá tú ẹrù wa tí wọ́n bá bárùn bẹ̀ ọ̀tán, bó ni ó ti rí ń jọ náà. Ọjọ́ tálùkì ó yàmà, ọjọ́ tí gbangba ọ̀dẹkùn tí kedere ọbẹ̀ wò, wàláhì máa ń kun mí lóminú, a máa pa mí lẹ́kún, òtútù a máa mú mi tí n bá rántí ọjọ́ náà. Sáà ti mọ̀rún kí ni jàmá? Ṣé bọ́lọ́hun ti fi rán nábì là ń kì yìí? Àbí ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ̀yin alájà nù lé, ẹ̀yin náà bíra yín bẹ́ẹ̀ tí ń kírun. Ọ̀rọ̀ alájà mi ó fẹ́ kírun, yọ gan sọ mọ́ gbáyà, ọ̀rọ̀ aṣọ sí gbáyà nu, yóò wá lóun ti fi ìjáàbù bo ntòkù ń bẹ̀rùn. Níwájú Ọlọ́run ló ti múra bẹ́ẹ̀. Kọ́dà fà kọ́dà níwájú Ọlọ́run ó sì mọ bó ti múra lọ sóde o. Ọlọ́run dẹ̀ sọ fún wa pé níbi ìjọsìn ká múra tó dáa. Tí n bá gbàgbé Alukur'ani ọ̀rọ̀ Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní khudhu zinatakum inda kulli masjidi. Ẹ gbọ́, Ọlọ́run ní ẹ ṣọ̀ṣọ́ tẹ bá fẹ́ lọ kírun, ẹ fẹ́ lọ sí ilé Ọlọ́run mọ́sálásí, ẹ ṣọ̀ṣọ́, ẹ wọ aṣọ tó dáa. Wọ́n máa sọ tó fi ń kírun, àbí? Kódà o, ẹ kódà obìnrin fẹ́ kírun, ó wá wọ kíní kan alápá sáńké báyìí, ó sì ń kírun náà nù. Gbogbo ibi tó kù yìí ń kọ́, ìhòòhò lọ́wọ́ àmànà. Ṣùgbọ́n mo mọ̀ pọ́ ọmọ náà ló ti wá gbọ́ yìí, bọ́ọ̀ bá wá ṣàtúnṣe ìwọ́nu, Ọlọ́run rí ọ, ó sì rí mi náà. Ẹ̀yin ọmọ wa lóbìnrin, ẹ lọ yí padà níbi kẹ́ ẹ wọkọ̀ lápá ẹ̀sìn lẹ́yìn kírun. Ẹlòmíràn wọ wa kílẹ̀ tí pè sán bra, ó fẹ́ kírun nu, ọ wọ sán bra, ọ wá gbé ìbòrùn kan páńpá, la ilaha illallah, ìbòrùn kan jantila báyìí, ó sì ló ń kírun náà nu, àbí? Ẹ wò ó mọ ìyá ń bẹ̀ ni, ṣùgbọ́n ká mọ pàtàkì irun. Lẹ́yìn náà ọ̀rọ̀ azkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mọ́ kí yín o, ojú tẹ́ fi ń wo Sunna TV ń bẹ̀ wọ́n, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ náà ò ní di, àwa náà ò ní fẹsẹ̀ lẹ̀ fẹnu kọ ní àyìn. Ọlọ́run kún wa yọ pẹ̀lú wa, kò ní jẹ́ kí wàhálà wa ó já sásán, yóò jẹ́ ó jẹ́ torí ìtọ́lọ́run. Àwa jọ bá ń bí ó ti lérè lọ́jọ́ àlùkìyámà. Iléeṣẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó jóná o, iléeṣẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó jóná o, iléeṣẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó jóná o. Jẹ́ Kẹ́mi iléeṣẹ́ náà kó gùn ju àwa tá à ń ṣiṣẹ́ ní àyín lọ, lẹ́yìn ẹ̀mí gígùn àtàláfíà tiwa náà pẹ̀lú dáadáa. Àmín. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n kọ́ sàdúà kẹ́ àdúà náà ní Rabbi bó wọ pé Allahumma la tu'akhizni bima yaquluna waghfir li ma la ya'lamuna waj'alni khayran mimma yazunnun. Ẹ mọ́sẹ́tà dùn àyè máa ń ṣe ni bọ́ ọba dóde tí wọ́n ń pọ́n ọ lé, tí wọ́n ń gbé ọ gẹ̀gẹ̀gẹ̀, àwọn àfáà wa nu, àwọn ṣéwù wa nu, àwọn kìnnì kan wa nu, àwọn ọlọ́lá wa nu, àwọn àfáà kàrámà ni wá pọ̀. Ìwọ náà mọ̀ nínú ẹ̀mí rẹ̀ pò tó bẹ́ẹ̀.
Mọ̀ ṣàdúrà ni pé Rabbi la tu'akhizni bima yaquluna waghfir li ma la ya'lamuna waj'alni khayran mimma yazunnun. N tó ń wí ń bẹ̀ wọ́n ni pé Ọlọ́run ọba mi ò, hey, dákun, n tí wọ́n mọ̀ ń pa mi, tí wọ́n ń pọ́n mi léyìí, ọmọ kọ̀kọ̀ mi Ọlọ́run, dákun yááfì mi, foríjì mi, wá ṣe mí kí n dáa ju bí wọ́n ti ń lérò mi yìí lọ. Àbórí ìwọ náà mọ̀ pé ò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa kan lónìí eyín gan ni máa ń tẹ́ wa lọ́rùn. Ntànà Muhammad ni a máa wí níbi àdìkárò nàbáwí nù. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ má jẹ́ kí owó tà ń lé láyé yìí, àbọ́mọ tá a fẹ́ bí, àbáyá tá a fẹ́ ní, àbọ́kọ tá a fẹ́ fẹ́ náà, ẹ gbọ́, kó kágara bá wa. La tulhikum amwalukum wala awladukum an dhikrillah, Suratul Munafiqun, ẹ bá ń bẹ̀. Ọlọ́run ní ẹ má jẹ́ kó kágara bá yín, ẹ má jẹ́ ó kó tàn jẹ bá yín. Kí ni nǹkan náà? Owó, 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 àkúẹ́, kúdí, kúnkúsì, mọ̀ní, ego, àwà, la ilaha illallah, tí gbogbo wa ń wáyìí jama, ká má jẹ́ ó kọ́ gara bá wa kó ń bí ìrántí Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ilé tí wọ́n ibáyìí ti rántí Ọlọ́run, òkú ilé nílé náà. Sọ yé wa ń dáhùn wíhun ọ̀sán àmọ́ bó kú ti rí. Òkú lẹ́nu kì í ṣe ilé kan tó wà láàyè. Kọ́dà kí wọ́n tó táìsì sí látòkè délẹ̀ kàárò mú wíwọ́n kí máa bá ara ilé náà kọ́ mọ̀ ṣe yìnrìnrìnrìn báyìí. Tó bá ti já sí pé wọ́n ìrántí Ọlọ́run bá ń bẹ̀, òkú ilé ní lórílẹ̀ jàmá. Bákan náà làwọn èèyàn náà bá ti rí inú ayé yìí, máa fi hàn pé tá lọ lọ́kùnrin lóbìnrin wa yìí, tó bá ń bẹ lẹ́nìkan tó kì í rántí Ọlọ́run, òkú ni wọ́n nínú ayé. Wàláhì Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀, kì í ṣèmi ta lèmi tí wọ́n á pè ọlọ́kù. Ànábì Muhammad ló fi èmi rẹ tá a bá wà nú ẹni tí ìrántí Ọlọ́run pé òkú ni wá tí ń lọ. Tó bá rí bẹ́ẹ̀, bóòlù àṣẹ ni máa wá rántí Ọlọ́run jàmá. Ẹ wo àwọn àdìkárù tá a máa ń ṣe ń gbà bá sálámà lórí ìrun, èyí wọ̀ jẹ́ nù ìrun jàmá. Ẹ mọ̀ pé istigifaru ló fi bẹ̀rẹ̀. Àṣé istigifaru ni ọlọ́lá tó pọ̀. Tá bá wọnú alukur'an lórí ọ̀rọ̀ anábì wa Nuh alayhi salatu wa salam, ńgbà ó pè wọ́n pè wọ́n pè wọ́n pè wọ́n pè wọ́n títí tí wọ́n ń pè Ọlọ́run, ha, Ọlọ́run ní pè wọ́n, Ọlọ́run pè wọ́n lóru, òun pè wọ́n lọ́sàn, òun pè wọ́n ní kọ̀kọ̀, òun pè wọ́n ní bàbá, òun pè wọ́n ní gbangba, wọn dáhùn lóhùn wọn gbọ́. Táwọn náà fẹ́ wá jọ ìjọ ànábì Nóà ni, àbí? Nítorí àsìkáàrù tá ń bunra wa lórí ètò yìí jàmọ́, ẹlòmí ọ̀nà ni ẹ̀, ọ̀nà ni kó lo ìfúnpá, àbí kó lo ìgbàdí, ẹ̀gbọ́, àbí kó lo òǹdè, àbí kó lọ síngbẹ́rẹ́, àbí kó bu àbùsárí. Ọgbọ́láfẹ́ yún ni ìgbàgbọ́ rẹ̀ wà ń bẹ̀ ju kó máa dá ọkọ̀ Ọlọ́run lọ. Ó ti ṣubú ọ̀mà ni. Ìrántí Ọlọ́run làgbà. Ẹ̀rí pé tí ń bá lọ tí ń bá bọ̀, máa ń gbé ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Ọba àti jòyè, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Bá a lówó, bá a ní ká ṣe sùúrù, bá a bímọ, bá a bí ká ṣe sùúrù, kọ́dà bá a kọ́lé, bá ò kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Ìrántí Ọlọ́run làgbà. Wala dhikirullahi akbaru. Ìrántí Ọlọ́run làgbà orí. Ala bidhikirillahi tatma'innul qulub. Pẹ̀lú ìrántí Ọlọ́run, ọkàn ó sì máa balẹ̀, kọ́dà kó má sówó lápò. Ẹ gbọ́, kọ́dà kó má sówó lápò. Àhá, ńgbà nira dánwò nínú ayé yẹn, ká lọ tú dànù jàmá. Tó tí wọ́n bá fún wa ní ròdùnú jàmá, bó láti dúpẹ́ fún Ọlọ́run? Tí wọ́n bá fún wa ní ròdùnú, bonne nouvelle, tẹ́ bá gbà, yálà lórí fóònù ni wọ́n pè yín ni wọ́n fi sọ fún yín ni, àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n ti wọ́n wá bá yín ni, àbí wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí yín ni, wọ́n sà fún yín ní ròdùnú dé.
Ọ̀nà yòówù kẹ́ ẹ gbàgbà, ẹ dúpẹ́ fọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn alihamdulillahi sẹ́ńdẹ̀mọ́lẹ̀, alihamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihatu. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí, alihamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihatu. Bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí wọ́n bá fún wa ní ìró dùnú nù látọ̀dọ̀ àná Muhammad ni o sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Bí ìró dùnú ti ń bẹ ní kejì náà ń bẹ, tán bá fún wa ní ìró tó bà wá nú jẹ́, bó o láti dúpẹ́ rí ná? Bẹ́ẹ̀ ni a dúpẹ́. Ẹ sì kọ́ ha pé ṣé òun ó tún dúpẹ́ ni? Ẹ dúpẹ́, ẹ ronú, àyè ọpẹ́ wà ń bẹ̀ wọ́n. Ẹ gbọ́, àyè ọpẹ́ wà ń bẹ̀. Bá a ti dúpẹ́ ńgbà bá gba ìró ìbànújẹ́ nìyí. Alhamdulillahi ala kulli halin. Alhamdulillahi ala kulli halin. Bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí wọ́n bá fún wa ní ìró ìbànújẹ́ nù. Tí a bá wá ń wo dúkìá wa tínú wa ń dùn lórí àwọn ọmọ tá a bí, yálà ilé tá a kọ́ ní, ọkọ̀ tá a rà ní, gbogbo ohun tá a bá ń wò láwò dunnú, ẹ jẹ́ a máa wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Ẹ ti mọ̀ kí n rán yín létí ní gbólóhùn mẹ́ta náà ni. Yálà a fẹ́ gbé ọmọ wa ní, ká máa wí gbólóhùn náà. A fẹ́ gbé ọmọ fẹ́nìkan, nìkan fẹ́ gba ọmọ lọ́wọ́ wa ní, ká wí gbólóhùn náà. Àwọn ọmọ wa kí wa lówùúrọ̀, bá ti kí wọn bùṣe ta kí wọn ló kí wọn ní, ká tún wí gbólóhùn náà. Àròdéládé làwọn ọmọ sáré pàdé wa, ká wí gbólóhùn náà. Bí wọ́n ti ń dì máa wa ní, ká wí gbólóhùn ọ̀hún. Ẹ wá jáde lẹ́gbà bíi ilẹ̀ tẹ́ ẹ ra kọjá lẹ́ ń wọlé náà, yálà ẹ wà lórí ọ̀kadà bẹ́ẹ̀ wà nú ọkọ̀ tẹ́ ń wọlé náà báyìí, ẹ wí gbólóhùn náà. Ọ̀dà kò burú, ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí sáìtì yín, ẹ wá lọ sàǹtí ẹ̀ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ tí ń débẹ̀ ń, ẹ wí gbólóhùn náà. Ẹ̀yin alùbáríkà tẹ́ bá sínú kọ́ńbọ́ọ̀lù yín àbí àmọ́ àyín bí tẹ́ kó àwọn ẹ̀ṣọ́ ara yín, àwọn góòlù yín hùn ní sí, tẹ́ bá ti ṣí báyìí tẹ́ ń wò ó, ẹ wí gbólóhùn ni. Kí ni gbólóhùn náà? Gbólóhùn mẹ́ta ni, ẹ bá ń dè mọ́lẹ̀. Òun ni masha Allahu la quwwata illa billahi. Kò jù báwọn lọ, má fi ilẹ̀ àlíyù ilẹ̀ àzímù kankan sí. Masha Allahu la quwwata illa billah. Ẹ̀rí ẹ̀ ń bẹnu al-Qur'an, Suratul Kahfi, ọwà ń bẹ. Masha Allahu la quwwata illa billah. Ẹ̀ dé mọ́lẹ̀ dáadáa. Ẹ̀ mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, àdìgáàrù tá a fi máa ń wá ìsọ fún àwọn ọmọ mo bẹ lọ́hùn láàrin yìí, gbogbo ìran àwọn àfáà mi tí wọ́n ti lọ, Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fún wọn. Wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀ lórí wa, wàláhì alazim. Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fún wọn. Bẹ́ẹ̀ ni bàbá àlùbáríkà tí mo tara wọn jáde, àti àlùbáríkà tí wọ́n tọ́ mi, tí wọ́n rè mí, tí mo mú yẹn wọn tá a fi dá láhán lónìí. Ọlọ́run bá ń kẹ́ wọn ju bí wọ́n ti kẹ́ mi lọ́ngbà mọ́ ń bẹ́ ń kékeré. Ha, wọ́n ṣe é. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ládùúgbà kan tí máa ń ṣe fún Hassan àti àbúrò rẹ̀ Hussein. Mo fẹ́ kọ́ mọ̀ pé Hassan àti Hussein wọ́n ń ṣe bèjì o, tẹ̀gbọ́n tẹ àbúrò ni wọ́n. Hassan lẹ̀gbọ́n, Hussein làbúrò. Àwọn ọmọ Sayyidina Ali nu, àwọn ọmọ ìyá wa Fatima nu, tí wọ́n jẹ́ ọmọ ọmọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì máa ṣàdúrà kan fi wá ìsọ fáwọn ọmọ méjèèjì yìí. Bóun ni ti máa ń ṣe á mú wá, á wà mú wá bó ti yẹ kí wọ́n ṣe fọ́mọ ti ẹyọ kan nì, lóbìnrin àbí lọ́kùnrin. Ó ti yé, àbóbìnrin méjì ni, àbọ́kùnrin méjì ni, àbọ́kùnrin kan obìnrin kan ni, bó la ti ṣe. Ànábì Muhammad máa ṣe àdúrà yìí fi wá ìsọ fáwọn ọmọ yìí. Ànábì Muhammad máa gbé u'izukuma, sẹ́ńbà mi ká lọ, naam, u'izukuma bikalimatillahi tamma min kulli shaytanin wahama wa min kulli ainin láàmà. Kò jù báwọn náà lọ. Olójúkójú ni, ọlọ́wọ́kọ́wọ́ ni, ẹlẹ́nukẹ́nu ni, elétekéte ni, wọ́n ní lágbára lórí àwọn ọmọ náà.
Ẹ bá ń ṣe àmì náà bẹ̀rù, ṣùgbọ́n ẹ máa ṣàdúrà ní kẹfì máa wá ìṣọ́ fún wọn. Ì máa ń lò fáwọn méjèèjì báwọn. Ọmọ rẹ ọkùnrin, ọkùnrin kan ló ṣẹ̀ṣẹ̀ bí àbí wàá bí fi kún insha Allah. Àwọn obìnrin kan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ bí, ẹ bí fi kún insha Allah. Méjì ni ẹ fẹ́ bí fi kún, ẹ bí fi kún, ó wà lọ́dọ̀ Ọlọ́run ọ̀pọ̀. Ẹ béèrè kẹyìn náà rẹ, Ọlọ́run ó ṣe jàmá. Mọ̀ bẹ́ẹ̀ lọ́run láàrin yìí fún gbogbo àwọn tí ń gbòǹgbẹ ọmọ. Ọlọ́run jẹ́ kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú wọn, kí wọ́n fẹnu soyún, kí wọ́n fẹ̀yìn pọnmọ lọ́mọ ọdún, lọ́mọ àlùbáríkà. Mọ́ràn ọmọ wá pè wọ́n, má jẹ́ wọ́n lóyún ànírọ̀rùn. Ókè, má jẹ́ lóyún ànírọ̀rùn. Ẹ̀sẹ̀ Amínà ń bẹ̀ wọ́n. Ọjọ́ ìkúnlẹ̀ yìí ò ní ṣòro, omi òtó ẹ̀jẹ̀ òtó kò ní ṣẹlẹ̀ ńjọ́ náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Ẹ gbọ́, ọmọkùnrin á lò ní òǹzùkà, ìbẹ̀rẹ̀ náà nìkan ló yàtọ̀, gbogbo tó kù yẹn bákan náà ni. Ọmọkùnrin á ní òǹzùkà bí kalimatillahi tamma min kulli shaitanin wahama wa min kulli ainin láàmà. Lọ́mọkùnrin. Ọmọ wa obìnrin á lò ní òǹzùkì, òǹzùkì bí kalimatillahi tamma min kulli shaitanin wahama wa min kulli ainin láàmà. Obìnrin méjì ni òyìn zukù mọ́nà ni. Ọkùnrin méjì ni òyìn zukù mọ́nà ni. Ọkùnrin kan obìnrin kan ni wọ́n ti jẹ́ méjì, òyìn zukù mọ́nà ni. Ó ti yé wọ́n pọ̀ àbí? Òyìn zukum. Ìbẹ̀rẹ̀ náà nìkan ni ó yàtọ̀. Ọdẹ àwa lọ abọ̀ ẹ̀yin ìmọ̀ yàtọ̀ kankan bẹ̀. Ẹ fẹ́ wí bá nàbí tí ń wí fún Hasan àti Hussein, ẹ ṣe gàbà ẹ wí báwọn náà. Ọlọ́run mà níyàn yín lórí wọn. Ṣé bẹ́ẹ̀ fi ń wá ìṣọ́ ààbò látọ̀dọ̀ Ọlọ́run fáwọn ọmọ yìí ni ẹ wí bẹ́ẹ̀. Ẹ òyìn zukuma bikalimati llahi tamma min kulli shaitanin wahama wa min kulli ainin láàmà. Mo máa ń sọ fún yín pé ẹ máa dé mọ́lẹ̀, ẹ má jẹ́ ó máa lọ lásán, nítorí wípé ọjọ́ kan ń bọ̀ tẹ́mi ó sọ fáyé pé ó dìgbà mo lọ náà nù nì. Bí n bá ti wá kú ò ní tí mo ṣẹlẹ̀ ò ní parẹ́, èyí tẹ́ ẹ kálẹ̀ ẹ máa láǹfààní àti tún gbọ́ àti tún wò ó. Bẹ́ẹ̀ ni àpá àníkùn irọ́ ni àní sọsáyé á padà lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni ikú ọ̀gbàgbé ẹnìkan, àsìkò tí tó ni, tásìkò bá ti tó ó bùṣe. Ó kù díẹ̀ kí n kú, irọ́ ló ń pa ètí ìtásìkò. Bọ́bá ti yá Ọlọ́run kò sí ohun tí ó yẹ mọ́. Ọlọ́run kó gún wa lẹ́mìí lórí dáadáa. Ọlọ́run kó gún wa lẹ́mìí lórí dáadáa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó bùn wa lógun ẹ̀mí gígùn. Ó yà yín lẹ́nu ẹni tẹ́ ẹ mọ̀ ní ìwádìí Suratu Tawba, laqad ja'akum rasulun min anfusikum, òun náà ni tí bẹ́ẹ̀ mọ́ àyà méjì tọ́gbẹ̀yìn, ẹ máa ṣe gàba lórí ẹ, ẹ máa kà á. Ànábì Muhammad ní ogun ẹ̀mí gígùn ni. Ó tún fún wa lógun ẹ̀mí gígùn kẹjẹ mú wálẹ̀ kẹ́nẹ́ kí má bàa gbàgbé. Kí ni nǹkan náà? Ànábì Muhammad ní ẹni tí bá ń fẹ́ Kẹ́mi rẹ̀ ó gùn nínú ayé, kọ́lọ́hún sì tẹ́rìsìkì fún kátìjà àti mú kọ́ máa bá rọrùn dé ní wẹ́rẹ́wẹ́rẹ́ kọ́ máa ṣeéṣe. Ànábì ní falyasil Rahima, kọ́ máa da okùn ẹbí pọ̀, kọ́ máa jẹ́ kókùn ẹbí ọjà lọ́dọ̀ rẹ̀. Ṣé wọ́n ń da okùn ẹbí pọ̀? Ìbéèrè ni, ìgbà wo ló ti lọ lé bí wọ́n ti bí òun, ìgbà wo ló ti lọ bẹ̀ kẹ́yìn? Bó ti ń wò mí nínú ilé mbẹ̀hún ní dédé àsìkò àbí lọ́fíìsì ló wà, ọ̀gbọ́ àbínú ọkọ̀ ló ti ń wò mí, ìgbà wo ló ti lọ lé kẹ́yìn? Máa dáhùn lọ́dọ̀ ara rẹ̀. Sọ pé bí wọ́n ti bí ọnu, wọ́n rí ibi rẹ̀ bẹ́ẹ̀, àwa ni wọn ò dá mbẹ̀hún, wọn àrórè rọ̀ ọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin ọmọ, ẹ má gbàgbé ilé. Bọ́ ọ bá lọ sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́ ní Yorùbá wí, ọ padà rí lórí ìkọ́ mbẹ̀hún. Ẹ má gbàgbé ilé, ẹ dá sáwọn ẹbí yín, ẹ dá sáwọn ẹbí yín. Ẹlòmíì lówó kọ̀ hàn lára àwọn òbí ẹ̀, owó kí ló wá nígbà náà? Ọwọ́ afẹ́ máa gbèjà màmá rẹ lọ́dọ̀ bàbá nísìn. Wọ́n ní náà, wọ́n ní dádì ò tọ́jú wa, wọ́n ní mọ́mì nìkan ló ṣe wàhálà lórí wa. Bàbá rẹ̀ ò ti bí ọ ná. Owó lọ wá ní nísìn, sówó rẹ̀ wà nú owó igi wọn ń jọ́nà lọ́hùn.
Ìbéèrè ni ẹ̀ dáwòrì ní sówó tiẹ̀ wà ń bẹ̀. Tọ́wọ́ fẹ́ máa sọ pé bàbá rẹ̀ wọ́n ní wọ́n tọ́jú yín, màmá nìkan ni, màmá nìkan ni, màmá nìkan dá ọ bí ni. Ẹ kó ń bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin kan ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lẹ́yìn ọkùnrin kan náà ń ṣe bẹ́ẹ̀. Wọ́n lẹ jẹ̀fọ́ àbí wọ́n lẹ jẹ ọyọ́, wọ́n ní wọ́n fọ̀ fún yín ni. Ẹ kó ń bẹ́ẹ̀ o, ẹ lọ ṣàtúnṣe bí ẹ bá fẹ́ látúbọ̀tán rí. Ṣe bá àwọn ọmọlẹ́yìn náà bí kalẹ̀ yìí, ẹ̀san ògbóògùn yóò kéè. Ẹ tọ́jú àwọn òbí yín. Kẹrin ọmọ nínú ayé lónìí wọn àtọ́jú àwọn òbí wọn, òbí wa kú tán, ẹ wá ń sọmọ olókùú. Ẹlòmíì ìgbà náà ní ọgbàlù ní ọgbàjó. Ń bẹ láwọn àfáà míì náà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, ń bẹ láwọn ìmáàmù míì náà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ máa bèèrè ayé ni pé ṣó kéwú lóòótọ́? Lórí àdìkárù lọ́jọ́ tòní tó ó gbóná nu, ẹbomi wọn lọ́dọ̀ yín bẹ̀rù. Sórí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni tí wàá sí bá wọnú ẹ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ń tẹ́bẹ̀ mi náà, wọn mọ̀ pọ́ bá wọ náà wí. Ká wá gbìyànjú ká ṣàtúnṣe lọ́dájú. Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, ó lẹ́ni bá ń fẹ́ kẹ́mi rẹ̀ ogun láyé kọ́lọ́hún sì tẹ́rìsì kí fún. Falyasil rahima, kọ́ máa da ẹbí pọ̀. Má sọ ẹbí rẹ nù. Wọn náà bí bẹ́lẹ́ bí bá sọ ẹbí ẹnu kọ̀ọ̀kan mi o, bẹ́lẹ́ bí bá sọ ẹbí ẹnu kọ̀ọ̀kan mi o, kọ̀ọ̀kan mi o, ṣe bẹ́lẹ́ bí ló lẹ́bí, kọ̀ọ̀kan mi o, ṣe bẹ́lẹ́ bí ló lẹ́bí, bẹ́lẹ́ bí bá sọ ẹbí ẹnu kọ̀ọ̀kan mi o. Má sọ ẹbí rẹ nù. Ọ̀gbọ́ ẹbí bí ní wọgbó bí ní wọ kòtò ní jàmá. Ilé tó sá fún náà ló dòkú ni wọ́n padà gbé ọ lọ yìí. Èsì tó kù rẹ̀ ọ̀sá fún wọn mọ́. Ẹ jẹ́ ayé padà ká ṣàtúnṣe ń bẹ̀ wọn. Lórí ètò adhkaru nabawi lawa adhkaru annabawiya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo bẹ̀rẹ̀ lórí pé ẹ̀yin tí ẹ̀yin bògògò yín níbi ìrun kò dáa o. Ẹ wá bára yín wájú Ọlọ́run lẹ́ni tí ò kírun pẹ̀lú bẹ́ẹ̀ ti kí láyé, ń bẹ lálàájì, ń bẹ lálàájà bẹ́ẹ̀, èyí ọ̀dà. Bákan náà lórí ètò yìí náà mo sọ fún wa nípa jánábà. Àsọpọ̀ ń bẹ tí ọmọ jánábà wẹ̀, ọ̀pọ̀ ń bẹ tí ọmọ bá ti wẹ̀ ìwẹ̀ òkú. Bó la ti wẹ̀ náà, bá ti wẹ̀ jánábà náà ni. Ẹ mọ jánábà bà bẹ́ẹ̀ bá ti débi ẹ ti fẹ́ wẹ̀ nì, ẹ fọwọ́ yín kẹ táǹbà, ẹ sì mọ́tótó àyè méjèèjì dẹ́gbin bá jáde lára wa, ẹ tún ọwọ́ náà fọ, ẹ wá sàlùwàlá, ẹ sàlùwàlá jàmá. Bẹ́ẹ̀ bá ti sàlùwàlá débi ẹ fomi pa orí, ẹ dá padà, ẹ fomi pa ihò etí àtẹ̀yìn etí jàmá, ẹ dá dúró mbẹ, ó kù kẹsẹsẹ àbí tó, ẹ wá fomi rẹ orí yín dáadáa. Olókọ̀ ọ̀yá ọ̀daràn jánábà mẹ́ẹ̀sì tánàbí màmá ní kódà yìí, òun ló di sórí àbí. Bó o ní omi ó ti ka àwọn bẹ̀rùn tí jánábà tó há bẹ̀rùn tí ó kó ń bẹ̀, ìwọ́n náà máa dáhùn lọ́dọ̀ ara rẹ̀ àbórí tọ̀. Á fomi rẹ orí wa lẹ́ẹ̀mẹ́ta lọ́kùnrin lóbìnrin bá ti wẹ̀ jánábà bákan náà ni. Lẹ́yìn náà a bẹ̀rẹ̀ sí ní bomi sára, a máa fọwọ́ gbo gbogbo ara náà, gbogbo ara a máa fọwọ́ gbo. Wọ́n ní ká fọwọ́ gbo ibi tó jẹ́ àwọn ọ̀tún ṣáájú òsì. Bọ́ bá sì ń gbo gbogbo ẹ̀pọ̀ náà, bísímìlà, ọ̀hún wẹ̀ jánábà lọ́nu. Bọ́ bá ti ṣèyí tó dami sí gbogbo ara, bó sì jábẹ́ ibi tẹ́ ń sì yà sórí ni gbọ́ bẹ́ẹ̀, ọ̀hún wẹ̀ jánábà lọ́nà nù ni. Bọ́ bá ti ṣe tán, ó wá parí ẹ̀ sórí àlọ́ àlátọ̀ ń bá bọ̀ lẹ́ẹ̀kan, ó wá ṣẹ̀ṣẹ̀ ọ̀tún, ó ṣẹ̀ṣẹ̀ òsì náà. Ó ti yé. Tó láàrin un kí n yán bìkan níbi àlùwàlá tí gbogbo wa ń ṣe jàmá. Ẹ rí pé tá bá débi àlùwàlá, tá a bẹ̀rẹ̀ àlùwàlá pẹ̀lú bísímìlá, àwẹ̀ wọ lẹ́ẹ̀mẹ́ta, á ya gbogbo àwọn ọmọ kàwọ́ wa sọ́tọ̀ọ̀tọ̀, omi àlùwàlá ó débẹ̀ dáadáa dé kókó ọrùn ọwọ́ báyìí jàmá. Ó ti yé. Lẹ́yìn náà á fomi yọ ẹnu. Ó ti yé. Lẹ́yìn náà á fomi fímú á dá padà. Ó ti yé báwọn. Lẹ́yìn náà á bọ̀jú lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta yìí náà ni. Lẹ́yìn náà kí lọ́kàn? Apá. Apá òun kìí ṣe bá ti ń ṣe báyìí tá ń bẹ̀rẹ̀ sí bíbáyìí tá ń wẹ̀ lọ báyìí. Bá ti ṣe ni pé ńgbà ṣe báyìí tá a bomi tá a ṣe báyìí, á tún padà báyìí wá sí bíbáyìí. Ó ti yé bí mo ti ń ṣe òun, ẹ padà sí bíbáyìí, ẹ tún wẹ̀ gbogbo bíi títí fi wá dé bíbáyìí. Bá a ti wẹ̀ apá níbi àlùwàlá nù, gbogbo wa a máa ń sábà wẹ̀ bíbáyìí. Ẹ̀mí wa ni pé ìlàkàyè wa tá a fi gbé ni pé ṣé bá a ti sanwó tẹ́lẹ̀. Ọlọ́run dá ọkọ̀ ọwọ́ níbi orígun mẹ́rin, ọ̀rọ̀ yẹn àlùwàlá mẹ́rin tó wà ní Kùránì ni Ọlọ́run dá ọkọ̀ ọwọ́ ń bẹ̀.
Àwọn àfa onímọ̀ ẹ̀sìn fi ní bó ti rí nù, tá a bá ti ṣe báyìí, tá a mú omi yẹn báyìí, á tún padà wá síbí yìí, á tún wẹ àwọn bí yìí náà. Bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá tún ṣe báyìí náà, tá a bomi, tá a ṣe báyìí, á kárí pé àwẹ̀ gbogbo bí yìí náà mà ó ti yé àwọn bí yìí kọ́ wà nù ẹ̀. Tí ó bá sínú àlọ́ àlá yín tẹ́lẹ̀, ẹ fi sí ní ìsìn, ó ti yé, ẹ bẹ̀rẹ̀ sí ní fi sí. Lẹ́yìn náà tá a bá fomi pa orí, lílọ báyìí, ọ̀rọ̀ yẹn nu dídá padà súnà lẹ́ Muhammadu, àwọn àmọ́ ọlọ ibi etí, ìka alábẹ́ ọwọ́ àánú ihò etí eléyìí tá a mọ̀ ní àtàgbàgbò yìí, tí wọ́n tún pè lógbòrìgbò níbòmí lọ́dọ̀ wa, ẹ fi máa ṣe ẹ̀yìn etí. Ó bù ṣe tẹ́ bá ń sin ẹsẹ̀, ẹ rí i pé ẹ̀yà ọmọ ka ẹsẹ̀ náà sọ́tọ̀ọ̀tọ̀, omi àlọ́ aládébẹ̀ dáadáa. Ẹ̀yin ìyá tẹ́ wá lọ sóde, tẹ́ kú bọ́ọ̀lì, tẹ́ kú kírẹ̀, ẹ kú rúṣà lẹ́vù, àbí kí tún ni ẹ ṣe fáà, ẹ tún lo kìlọ̀ntẹ́ náà pọ́ńtà. Jama, ńgbà àsìkò òun wá tó, ẹ̀yin ẹ̀ nífẹ̀ẹ́ sàlù alákẹ́ fọwọ́ bọ́jú dáadáa. Sàǹgbé tẹ́ bá làágùn tẹ́lẹ̀ náà, kíní kan tẹ́ mú lọ́wọ́ lẹ́yìn ṣe báyìí tíún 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 tíún. Abẹ́rẹ́ eléyìí lọ́pọ̀lọpọ̀ ń ṣe jama. Bóòlù ẹ ti ṣe tálù àlá yín yóò fi jẹ́ àlù àlá. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á gbìyànjú, ká gbìyànjú. Gbogbo ń tẹ́ ń kun yín náà, ara ń bọ̀ wá kọjọ́ kan tẹ́ ẹ̀ nílé kun mọ́. Ẹ sáà sọ̀rọ̀ ayé di pẹ́ńtà ní ìsìn. Ọyọ́ ọmọdé àbí èbú lọ́dọ̀ rẹ̀ wà láì wọn òbú yín ń tẹ́ ń ṣe náà ni. Ẹ má jẹ́ ó dín yín lọ́wọ́ ẹ̀sìn. Ẹ sàlù àlá kẹ́ tó kírun mọ̀nà, ẹ sàlù àlá. Kí ni tẹ́ wá kùn yín nísìn kò ní jẹ́ ẹ lè sàlù àlá kẹ́ ẹ fomi bọ́ ojú dáadáa. Nítorí tẹ́ bá làágùn tẹ́lẹ̀ tètè báyìí lẹ́mọ̀ mú kíní kan lọ́wọ́ bíi mùsùn bíi ṣe fún báyìí. Ok, àbí Lẹ́fẹ̀ máa ń sojú yín tètè. Ẹ lọ yí padà. Ẹlòmíì ó ti mọ̀ pé tóun bá ti lò dé àyílà, alásàrì, mangiribi, ìṣáì, ó dìgbà òun bá délé lálẹ́, ta ló ń ṣe ó sẹ́nìkan. Ọjọ́ náà ti tún lọ jàre, kí n sinmi díẹ̀, kí n rẹ̀ ń gbẹ́, kí n tó padà wá. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní bá lówó bá ní ká ṣe sùúrù, kọ́dà bá bímọ bá òbí ká ṣe sùúrù, bá kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá lówó bá ò ní ká ṣe sùúrù o, bá kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù o. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Àǹtí wa ṣe ìgbàgbé mo ti lọ lẹ́ǹkan ṣẹ́bẹ̀ wà ń bẹ̀ ẹja tó máa ṣe gàbà ká máa tẹ̀síwájú. Mo ń mú wa níran lọ bí ká kun gbogbo ẹ̀ lọ sóde lóbìnrin. Nítorí àárọ̀ àwọn ọkùnrin tí ń kun ẹni tí ó bá ṣe kálẹ́tà lókù, alọ́kùnrin kan yóò máa kun gbogbo tóbìnrin kun ẹ̀rọ ni. Ntẹ́ wá kun ni ọwọ́ adìyín lọ́wọ́ ẹ̀ lè ṣàlùwàlá láti kírun, ṣe mọ̀ pé kódà ẹ ṣe níwọ̀nba tẹ́ fi láǹfààní àti ṣàlùwàlá. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ kú mọ̀ pé ẹ kóra yín sínú ìdààmú yẹn. Gbogbo nǹkan náà máa ń wà nù túrúsù yín, kíní kékeré yín tẹ̀ ń gbé lọ́wọ́ ni ẹ ti kó o lọ́wọ́, àbí ẹ ṣàlùwàlá. Bẹ́ẹ̀ bá ti ṣàlùwàlá bó ṣe tẹ́ kírun bó ṣe ẹ tún ṣe. Ẹ ńgbà ẹ̀ka yìí là irun aago 2 ẹ tún ṣe lẹ́yìn ẹ tún wà lóde náà lásàrè tún dé, ẹ ṣàlùwàlá, ojú náà ti bàjẹ́, ẹ tún ṣe. Bẹ́ẹ̀ bá ti kírun bó ṣe ẹ tún ṣe. Bẹ́ẹ̀ bá ti lè máa ṣe bẹ́ẹ̀, ẹ bá ti lè máa ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ fi pàtàkì alkiyama jáyé lónìí. Bal tuthiruna alhayata dunya wal akhiratu khayrun wa abqa.
Ẹ fẹ́ làmìlaka láyé, ẹ fẹ́ jẹ́ kí wọ́n dàmà láyé, ẹ fẹ́ jẹ́ kí wọ́n pẹ́yìn lẹ́wà ń bẹ̀ láyé, tó já sí pé àìsí mọ́ náà ní ó padà wá kẹ́yìn. Ẹ̀yin rántí ọjọ́ àbẹ̀gbé ni, ẹ̀yin rántí ọjọ́ tí wọ́n gbé wa jẹ́jẹ́ lọ́wọ́ nù sàárè ni. Ó yẹ kó máa rókì ń gbà yẹn nìkọ̀ọ̀kan wà, nítorí ọjẹ́ láyé, nítorí ọ̀dà láyé, ọba kémi ti ti nínú kíké nínú mímà láyé, kọ́ ọmọ gbogbo ẹ̀, wọ́n náà sì mọ̀ pé òun ò lè mọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n a fi sọ̀rọ̀ ẹ̀ẹ́n bí àwọn afáwa tí wọ́n ń sọ fún wa nípa Kẹ́mi ogun, Kẹ́mi ogun, Kẹ́mi ogun, wọ́n ní kó lẹ́gbẹ̀rún kan kó tó ń tọrọ 2,000 fikún, sẹ́nìkan lè lò ó ní 3,000, sẹ́nìkan lè lo 1,000 ni. Wọ́n fi sọ fún wa pé bó ti Kẹ́mi náà ogun tó, lábúdà min yawmin tasiru ila al-qabri. Wọ́n ní kò sí àní-àní, ọjọ́ kan ń bọ̀ tí ó di ẹ bá wa gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbẹ́ jẹ́jẹ́ gẹ̀ẹ́gẹ́gẹ́ ó dénú sàárè. Ní tí ó sì máa jẹ́ alábàápàdé èèyàn nínú sàárè náà ni ma kana yaf'alu, n tó ṣe láyé ńgbà ń bẹ̀. Ìrun wákàtí márùn-ún yìí ni ó jẹ́ ìmọ́lẹ̀ fún wa ń bẹ̀. Ìrun ọ̀hún ló fi ń ráre nì. Mo wá lọ ń bi ìsìgìfáàrù lẹ́ẹ̀kan lọ́rọ̀ Ànábì Nuh tó pè wọ́n pè wọ́n pè wọ́n. Ọlọ́run ní tó bá ṣe bó ti ṣe nì, táwọn náà gbọ́ tí wọ́n gbà tí wọ́n tẹ̀lé. Ọlọ́run ní àfá òjò máa rọ̀ lásìkò tó yẹ kó rọ̀, ire kó máa jáde dáadáa, ẹni gbòǹgbẹ ọmọ yóò rọ̀ mọ́ bí, ẹni pàtẹ tí ọ̀tà yóò máa tà. Astaghfirullah tani Muhammad wa tó fún wa lẹ́yìn irun kọ̀ọ̀kan. Ṣe é mọ̀ pé ẹ̀yin wí, bẹ́yìn bá ń wí ẹ tẹ̀síwájú, bẹ́yìn bá wí ẹ padà, ẹ bẹ̀rẹ̀ sí ni máa wí. Ní gbogbo pàtà bá sálámà lórí irun, astaghfirullah, astaghfirullah, astaghfirullah mẹ́ta. Àwa wọnú Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram. Láàmú bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí tó, ṣùgbọ́n ibi istighfaru náà lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, Allahumma anta salam náà ló sì tẹ̀lé ń bẹ̀ wọ́n. Èyí tó kù yẹn lè wá gbé síra wọn, kò sí nkẹ́kẹ́. Ẹlẹ́kọ́ ń bẹ̀ kẹ́ wọnú la ilaha illallah wahdahu la sharika lah, àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́ wọnú Allahumma la mani'a lima a'tayta, àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́ wọnú la ilaha illallah wala na'budu illa iyyah, àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́ wọnú la hawla wala quwwata illa billah, àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́ wọnú Allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatika. Sẹ́ẹ̀mọ́ ẹ jẹ́ mú díẹ̀ wá mẹ́. Ní gbogbo wa tá a bá sálámà lórí irun, a ṣe astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta. Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Allahumma anta salam wa minka salam. Tabarakta ya zal jalali wal ikram. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La hawla wala quwwata illa billah. La ilaha illallah wala na'budu illa iyyahu lahu ni'matu wa lahul fadlu wa lahu thana'u al-hasan. La ilaha illallah mukhlisina lahu ad-dina walau kariha al-kafirun. Allahumma a'inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Lẹ́yìn náà aka kùrùsíyù eyín ni tọ́wọ́ àánú Suratul Baqara aya 255, 255, chapitre 2 nínú Al-Qur'an, Quran chapter 2 verse 255. Ẹ bá mẹ́ ó ti yé tabaka yun bó ṣe aka Suratul Ikhlas tá ma ní kul huwa Allah, Suratul Falaq náà kul a'udhu bi rabbil falaq, Suratul Nas náà tá ma ní kul a'udhu bi rabbin nas lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n tó bá já sí pé lẹ́yìn irun àsùbá ni a ka kúlí mẹ́tẹ̀ẹ̀ta òun ní mẹ́ta mẹ́ta, lẹ́yìn irun magribi náà kúlí mẹ́tẹ̀ẹ̀ta òun ní mẹ́ta mẹ́ta. A tún wá ìsọ níbi ìyà náà, a dẹ̀ bẹ́lọ̀n níbi ilé ìdẹ̀ra tá a mà ní àlìjánná. Gbaná lọ́wọ́ kan subhanallah 33, Alhamdulillahi 33, Allahu akbar 33, tá a mọ̀ ní 33, 33, gbanukun àtàn, ó ti yé báwọn. Nígbà náà a wá parí ẹ̀ sí la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkárù nu lẹ́yìn ìrun. Ẹ gbọ́, kọ́dà àtàṣáhùd, àwọn ẹlòmíì kù ń bi kí wọ́n kà àtáyá débi wa ala ibadillahi salihina, ó tán lọ́dọ̀ wọn nìyẹn. Sátàyà tán síbẹ̀ ni wọ́n sọ fún yín, kò tán bẹ́ẹ̀. Ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé, ẹjẹ́ wá ìmọ̀ nípa ẹ̀sìn wa yìí. Fa'rifuni qabla an ta'buduni lọ́lọ́run wí, ẹ wá mi mọ̀ kẹ́ tó lè máa sìn mí. Ẹni ọ̀mọ̀ mi tí ọ̀wá máa ń pa mí, bó ni ó ṣe mọ̀ mí sìn, bọ́lọ̀ ti wí fani Muhammadu sallallahu alayhi wa sallama. Ẹ máa yá mi nínú ẹ̀sìn Islam tẹ́ ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá lọ́dọ̀ yín bẹ̀rù, mo tún yín kí o, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, iná òdẹ ní tán owó ẹnì kọ̀ọ̀kan wa. Ìbáṣe lórí fóònù lẹ ti ń wò, ìnáwó náà ni. Orí tẹ́lẹ̀ gẹ́gẹ́ ni, ìnáwó náà ni. Àbí àwọn NEPA sá ń gbé bíìlì wọn wá, àbí wọ́n sá ń gbé fàtíù wá tá ń sanwó, ànáwó náà ni. Ẹ sá ń ra dátà sórí fóònù yín, ẹ ń ra mọ́ íńtánẹ́ẹ̀tì sórí fóònù yín, ànáwó náà ni. Ẹ máa yá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin bàbá mi bàbá àlùbáríkà, ẹ̀yin ìyá mi ìyá àlùbáríkà, àtáyà rèé, ẹ farabalẹ̀ gbọ́ dáadáa. Òun ni àtàhíyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí táyà kọ́kọ́ ń dé nánu. Lẹ́yìn náà tàbá jókòó gbẹ̀yìn lórí irun ká tó sálámà, àkàtáyà ni láti bí mo ti bẹ̀rẹ̀ ni wá débẹ̀, àwà wọnú sọ̀látù ibrahimiyya. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Àbí lọ́wọ́ mi, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ó tún wá ka àwọn wíwá ìṣọ́ níbi àwọn nǹkan mẹ́rin kan látọ̀dọ̀ Ànábì Muhammad yìí náà ni o, sallallahu alayhi wa sallam. Ẹ bá ń yòǹbó ń ṣe ńlá Muhammad, Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ó kárí kò mọ́ yọ ẹnìkan lẹ̀ látàyè títí dé kíyámà, ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ó kárí kò mọ́ yọ ẹnìkan lẹ̀ látàyè títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Jama, wíwá ìsọ níbi àwọn nǹkan mẹ́rin yìí, òun náà lọ́lọ́ báyìí. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ẹ lè bá pàdé báwọn, ẹ tún lè bá pàdé lọ́wọ́ mi. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Kò tán síbẹ̀ o. Allah, nǹkan mìíràn tún bẹ̀lẹ̀ yẹn nínú ẹ̀ ní Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Ah, ẹ̀lànú lẹ̀ ní inú ẹ̀ náà lọ́wọ́ ẹ̀pẹ̀nudé káì. Bẹ́ẹ̀ ni mo fi máa ń sọ fún wa pé ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé ọ̀pọ̀lọpọ̀ la fi ṣe. Bọ́lọ̀ ti fi rán ní Muhammad tí ìsọ̀rọ̀ fẹ́ ẹnu tó ìpín tọ́lọ̀ bá ní ó wí náà ní máa ń wíhun bó ti wí kalẹ̀ wọn agbọ́dọ̀ tẹ̀lé. Ló fi ní ká kírun bá ti rúhun ànábì bóun ṣe ń kí àwọn tó bá lò wọ́n kọ̀ǹkan lẹ́ ń pa rẹ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fáwọn sọ̀hábà al-kiram, àwọn tó tẹ̀lé wọn, tó tẹ̀lé wọn àti gbogbo àwọn àfáà tí wọ́n ṣe sábàbí tí ìmọ̀ fi dun tí ń dọ́dọ̀ wa. Ọlọ́run àlékún kí àti ìgẹ̀ Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwọn tí ń bẹ láyé Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jàmá, bá a ti máa lọ́nu kó tó di wípé a wà sálámà. Bàbá ìmáàmù ẹ yìí fi sí tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa fi sí, ẹ mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹ kàákùn ni ẹ mọ̀ ọ́n. Tani kù yẹ tí wọ́n ṣẹ̀yẹ̀ wá kọ́ yìí ní nǹkan kan, wọn ò tó bẹ́ẹ̀. Èmi ọmọ kéwú tí ń kéwú lọ́wọ́ lọ́dọ̀ àwọn àfáà mi, kọ́lọ́njẹ́ ń tẹ́tìrà síwájú wọn pẹ́, ẹ̀rí tí ń gbé tíra lọ́wọ́, wọ́n ń kéwú náà ni. Ẹ́ ń tí ìdáfà rárá, ọlọ́njẹ́ ń dáfà kí n tó lọ láyé ni. Jama àtáyánu, ẹjẹ́ tó ń gbàbẹ̀ kọjá lẹ́ẹ̀kan sí. Attahiyatu lillah wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammad wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamin innaka hamidun majid. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihid dajjal. Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru dhunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Bana la tó sálámà jama, ẹjá lọ wá ká máa o, ẹjá lọ kọ́ ká máa o. Lẹ́yìn náà, àwọn oríkèéríkèé kọ̀ọ̀kan níbi ìrun, tí a bá ṣe kábàrà alákọ̀ọ́kọ́ níbi ìrun jama, Allahu akbar tá a fi ń wọnú ìrun ni, a máa ń ka nkẹ́kẹ́ ráńpẹ́ ń bẹ̀ ń kó tó di pé a wọnú Suratul Fatiha tá a mà ní AlhamduliLlahi rabbil alamin ni. Ó yé báwọn. Èyí tó kéré nù nǹkan ọ̀hún, òun náà ni subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka Wala ilaha ghayruka. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Bàbá ìmáàmù, nígbà ìsàlá àkàbárú lẹ́ẹ̀kan náà lẹ bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Kò tí ìjọ tànàbí Muhammad, kò tí ìjọ, ẹ jẹ́ kó jọ. Èyí tó kéré ń bẹ̀nu, èmi ń bẹ tó gùn ju eyín lọ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ká mọ̀ ká máa wá gbé síra wọn. Alẹ́ lò kan lásùbà, ká lòmí láyìlá, ká lòmí lálásárì, ká tún tàtà ṣùbà wá ní mọ́gíríbì, tó wá di ìṣáì ká tún lòmí. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nítorí ìjọba àsìkò, ọjọ́ ń rí ibi tàná, àsìkò náà bá wa sọ̀rẹ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ ìyá mi, ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tẹ̀yìn náà. Tí a bá wá rùkú lórí irun tá a tẹ kọ́kọ́rọ́, kí là wí ń bẹ̀? Subhana rabbiyal azim, subhana rabbiyal azim, òun là wí ń bẹ̀. A wà fi kún subuhu kudusu rabbul malaikati warruhi, subuhu kudusu rabbul malaikati warruh, a fi kún báwọn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tí a bá nàró sami Allahu liman hamidahu rabbana walakal hamdu, tí a bá nàró a wà fi kún hamdan kathiran tayyiban mubarakan fihi, hamdan kathiran tayyiban mubarakan fihi. Kọ́dà nǹkan míì tún wà lẹ́yìn tiẹ̀ náà, ṣùgbọ́n yìí ní ti débẹ̀ lónìí. Ọlọ́run tún kádàrá mi, má fi eléyìí sòpin, má fi eléyìí ṣàwámà, má fi eléyìí ṣe àrímà fẹ́yìn náà tẹ́ ń rí mi, tẹ́ ń wò mí nínú ilé yín bẹ̀rùn, àbí lọ́fíìsì yín, àbí lórí fóònù yín. Ká tún láǹfààní àti tún pàdé, á máa débẹ̀. Tó bí ó ti máa lọ́jọ́ tòní ni, tá a bá forí kanlẹ̀, ẹ má gbàgbé subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, á fi kún bẹ́ẹ̀ náà subuhu qudusu rabbul malaikati wa ruh. Tá a bá gbórí kan forí kanlẹ̀, tá a jókòó ká tó forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì, rabbi ghfirli warhamni, á tún máa pàdé, á tún máa ṣe gàba lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run má ṣe yìí láwìí ma, má ṣe lágbọ̀ọ́mọ fún ẹ̀yin náà. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹja ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹja ní àǹtí mi, ẹ̀gbọ́n mi, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Bá a lówó bá a ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, àní bá a bímọ bá ò bí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Allahumma rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله.